Ìkọ́sẹ̀ wa ṣẹlẹ̀ ń sìn tó tún tálì mọ́ olórin yìí náà. Bákan náà tí wọ́n olórin yìí grant interview kan, tẹ́nìkan interview rẹ̀. Ó wá ní bona fide member of Sẹ̀lẹ̀ gangan lòun. Kódà òun kọ́ church fún wọn.
Fáwọn Sẹ̀lẹ̀.
Fáwọn Sẹ̀lẹ̀. Ìtumọ̀ bona fide member of Sẹ̀lẹ̀, bona fide islamically nù sharia, òun ni udwun mahirun. Udwun thabitun, member tó
Ọdún ẹbẹ́ ni ruknun ham.
Orígun Tó gbádùn, tó rí ìdíjòkó lẹ́nu Sẹ̀lẹ̀ ni ẹni
orígun kan. iná lòun ó sì kọ́ church fún wa.
Ó sì kọ́ Olórin tá a wí náà.
ní olórin tá a tún wí náà.
But n táwa fẹ́ bèrè ń pẹ̀ ni pé, is it permissible in Islam tààdùdù díì kéèyàn ní ẹ̀sìn Islam, kó máa ṣe Christian, kó máa ṣe mùsùlùmí, kó tún máa ṣe ẹlẹ́bọ? So wá permissible in Islam?
Kò wá permissible wa àti ráwọn tó ti ṣe rí tá a ní ká àwọn nínú àwọn tí wọ́n ti lọ tó jẹ́ pé mẹ́tẹ̀ẹ̀ta, òun yìí kan náà ní Christian, òun yìí kan náà ní Muslim, òun yìí kan náà ní ọ̀ní alábàáláyé àti ráwọn tó ṣe rí náà.
ọmọ
Gbogbo eléyìí tí ẹni tó ní
Bona fide Sẹ̀lẹ̀ lòun.
bona fide àbí Of Sẹ̀lẹ̀ lòun tó wí bẹ́ẹ̀, tó sì lóun kọ́ chọ́ọ̀chì fún wa. Èyí òun náà ní ọkàn jẹ́ kí àwọn àáfàá wọn mọ̀, táwọn àáfàá tí wọ́n ń tira wọn máa lọ́rùn, wọ́n mọ̀ wípé kìí sára wọn, àwọn ni wọ́n ń wá ní tí wọ́n jẹ dọ́dọ̀ rẹ̀.
Ṣé gbàtà yìí sọ yẹn bó ti kó nu Islam, ṣé Ọlọ́run sí káṣù kan fẹ́ yín ní abẹ́ ṣe báṣù débẹ̀ ní àbá báwo lẹ ṣe mọ̀? Torí gbogbo nǹkan tẹ́ ẹ sọ́ngbà yẹn ló ń ṣẹlẹ̀ yìí.
Èmi sọ Èmi sọ rasba sẹ̀ríà nígbà tó bá yìí mú ọ tó bá fi lọ lè wọnú inú awo tó wọlé dì lọ tó ń lè lo kinní kan nígbàlẹ̀ láì jẹ́ pé ọwọ́ kálúwà pọ̀ fẹ́ bọ́lọ́hún sọ̀rọ̀ náà, kí gbogbo nǹkan tí ó máa ṣẹlẹ̀ ńbẹ̀ nǹkan kúfúrú ni bóńtọ̀ wọn bá jáde, ó ti yé báwọn, àfi kọ́ ẹsẹ̀ tó wẹ̀ sí Ìsìlámù padà kó tó padà, tó bá sì kú wọn gbọ́dọ̀ kírun sí la.
Masha Allah.
So inú Ìsìlámù mo ti sọ àyè bẹ́ẹ̀ kọ́. Ẹ̀hẹ́n, so eléyìí lọ́wọ́ ajé àmọ́ èyí tó sọ nísìn ló jẹ́ àmà wípé ẹni yìí ti kú òun Ìsìlámù ti pẹ́. Ó ti yé báwọn, mo rò pé òun náà nìdí tó fi ní wọ́n rí ibì kan wọn ò lọ ọ̀dọ̀ òun náà wá Ganu sí sóhun ń jára yín ni.
Ganu.
So o tó understand bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, so èmi ò rí àwọn àfáà náà gbọ́dọ̀ sọ̀rọ̀ lédè yìí o.
Kódà àwọn Àwọn tí wọ́n ń ṣàwọn àfa, wọ́n challenge àwọn àfa wípé àwọn ò rí kẹ́nì kankan sọ̀rọ̀
Táwọn àfáà ń sọ̀rọ̀ ni. O, a nídi ẹ̀hẹ́n, a ní a ní the challenges, ẹnìkan ò lè challenge àwọn àfáà, a ní the challenges ẹnìkan. Èèyàn jáde pé Kírísítẹ́nì lòun, òun sì ní church tóun kọ́ fún wa, kí wàá ní challenge sáwà lè fa wa ń túláàsì, àbá máa fi rí ẹ̀kan ní túláàsì pé "Hey, àbá máa wá jà pé ara wa ní òye sára wọn, òun ló ń rárá wọn lòun."
Bọ̀ ó láwọn àfa tí wọ́n ń bá ṣe.
Àwọn àfáà tó ń bá ṣe, àwọn ń ṣe jálàbí fún ni. Kò sẹ́ni táwọn àfáà ò lè ṣe jálàbí fún ẹ báwọn àfáà jálàbí ọdẹ tá la fún jálàbí ò lè jálàbí fún. Ó ṣe báwo tó gẹ́gẹ́ pé àwọn àfáà àwọn fẹ́ fi mọ̀nà Ìsìláàmù, ṣebí Ìsìláàmù wọn bí sí. Ẹ wọ́n lòun ò ṣe mọ́nù, mọ̀rọ̀tàdù ni wọ́n pè yín àbí ẹni tó gúnrí kú ònú Ìsìláàmù, ó lóun ò ṣe Ìsìláàmù mà automatically pẹ̀lú ntọ́sọ yìí, ntọ́sọ fún wa ni pé òun ò ṣe Ìsìláàmù mà tí wọ́n á lè wọ wọn tú láti gbé wá sí Ìsìláàmù. Ọ̀gbọ́n èyí wọn la sọ ń jọ sí tí wọ́n pé ńgbà náà wípé bá a bá ní kí ẹ a máa ká ńgbà tí ò ṣe sọ́rí, bá a bá ní ẹ kó ṣe sọ́rí ntúláṣì, ó lè jáde kú ònú Ìsìlámù ni kò sí bẹ̀ tẹ́lẹ̀.
Masha Allah.
Ńgbẹ́ kọ́ máa jáde kú ònú Ìsìlámù, yọ máa jẹ́ èbú fún wa pé torí wa lẹ́nìkan fi kú, kò sínú Ìsìlámù tẹ́lẹ̀. Ó wá jẹ́ kó yíyó kálukú ní sè wípé kò sínú òun lọ́fà tó fi yarí wípé òun ò ní ṣe sọ́rí ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Torí pé àwọn atẹ́ni ń ṣe sọ́rí fún ìhun ìsara wọn.
Masha Allah.
So nǹkan tó wà ń bẹ̀ nù, kò sábúrú ń bẹ̀, kò sábúrú ń bẹ̀, kò sáfà kan tí ó ṣe fàtiwá kan lérí ẹ̀ pé ọ wà nígbà náà ọ fà wá ò lè fà wá ń túláàsì lan tukrihu nasa hatta yakunu mu'minin, ò lè fọ́ọ̀sì yẹn di mùmìnì.
Tá a bá wá rà fa tó bá fi rin ilẹ̀ tó ṣe ṣèkáràrú pé mùsùlùmí sì ní kọ́.
Kò sáfà tó lè wí bẹ́ẹ̀ torí òun tó ní rẹ̀ ti sọ wípé òun yẹ ṣe mùsùlùmí. Ọ̀gbọ́, o ti ní ibi tó ń wá, èèyàn kọ́ ṣọ́ọ̀ṣì fún èèyàn, kọ́dà ó tún lè kọ́ mọ́sálásí fáwọn àfáà ní sinna kó sì wọ́n máa kírun bẹ́ẹ̀, kò sábúrú bẹ́ẹ̀. Tọ́lọ́n bá ní ó rò pé òun fẹ́ kọ́ mọ́sálásí fáwọn àfáà náà, tó bá kọ́ fún wọn ká máa kírun bẹ́ẹ̀, kò sábúrú bẹ́ẹ̀. So ẹ̀sìn rẹ̀ tó ń sìn òun ló mọ̀, Ọlọ́run ó sì gbé dìde lórí ẹ̀sìn tí ọba sìn àtẹ̀yẹ tó kú lórí ẹ̀. But pé kéèyàn ó ti sọ wípé nǹkan báyìí lòun, tó bá kú, Ìsìlámù ò gbọ́dọ̀ kírun sí la.
According to Sharia.
According to Sharia, tó fi lè sọ wípé ẹ̀sìn báyìí lòun, gẹ́gẹ́ bí n tó wí, tó ń tọ̀ wọn bá kú, òkú yẹn èso òkú Islam.
Masha Allah.
Nítorí bá sì máa wọn àáfàá tí wọ́n bá yẹ débẹ̀, wọ́n tún ganu sá nínú.
Wọ́n tún ganu ẹlẹ́ẹ̀kejì.
Wọ́n tún ganu lẹ́ẹ̀kejì nù yìí.
Ganu sí second edition.
Second edition nù.
Ọlọ́mọsá jẹ́ mèrè ogun.
Àmín.
Ọlọ́run jẹ́ mèrè ogun.
Àmín.
Kó tó bá wa kun jù báyìí lọ, kó ṣàánú ẹ̀ jù báyìí lọ. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run. Bọ̀ ọ̀rọ̀ sí sẹ̀ríà nìyẹn. Ọ̀rọ̀ ìdí èèyàn á bá ṣe o. Àwọn tó bá jọ lájà lájọṣe rẹ̀ nínú àwọn mùsùlùmí, wọn jọ kọ́ra àwọn àfa rẹ̀ tí wọ́n ń ṣe pọ̀, táwọn aláfa jálàbí fún wọn bá ṣe o, kò sábúrú mbẹ́. O ti bá wọn. Ẹ wọ́n bá dá sàlátù lẹ̀, àwọn àfa kan lọ́sà mú wa sàlátù lọ́wọ́. Àyè bẹ̀ kọ́ ni nígbà táwọn àjọ alásàlátù ọba ti bá a lọ, ẹ pa sàlátù làwọn ṣe, ẹ ní dá sàlátù rù, ẹni tó sàlátù ká, àlè tó sàlátù ká.
Man sanna sunnatan hasana falahu ajiru ntó dálẹ̀ ń.
Wàá jùlọ wọn ní àmì làbíà.
Sóun wá ní ajiru máa.
Ṣé ajiru pé ọ dá sàlátù lẹ̀?
Ajiru kó dá sàlátù lẹ̀.
Àmọ́ òun ti kú nínú.
Òun tó ti confirm
Ẹ kò lè sí ajiru bí èyí ń. Ẹni tí ó bá sanna sunna hasanata, òun náà gbọdọ̀ wà lórí sunna hasanata. Tí ó bá ti sínbẹ̀ tó ìsanna sunna kalẹ̀, o ti yé ba lápèjúwe kí ẹnẹsìn mi ní sìn kọ́ kọ́ masalasi kalẹ̀, wọ́n wá ní ẹ̀yin mùsùlùmí, masalasi rẹ̀ mọ́ akírun yà yìí, ó sì sẹ́ fún sẹ́nu.
Hayakumullah.
Bó ti dínú èyí náà tó kọ́ sí mu.
Tó wá attract mi lọ́wọ́ kan yìí, fẹ́rí tó ń kọ́ chọ́ọ̀chì, òun lọ sí chọ́ọ̀chì ọ̀pẹ́ lọ, ọ wá ní ibo gbogbo bí ẹ̀sìn lòún wá Ọlọ́run sí. Innahu la yuflihul kafirun wa man yad'u ma'a Allahi ilahan akhara la burhana lahu bihi. Àwọn àfáà tí wọ́n súnmọ́ àkúkú mọ́ àwọn tí wọ́n súnmọ́, àmọ́ àwọn tí wọ́n ń pè lélẹ́rẹ́, wọ́n ṣèyàwó, wọn kó mọ́, wọ́n sì bá dé, wọ́n ń pè nípa wípé olórin tẹ̀sìn ló ló ti jọra wọn. Eléyìí wá jáde play tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn dìfẹ́ǹdì rẹ̀ ní bàbá wa sọ fún wípé ìgbà tó ti apologize o, ó lè torí ẹ̀ kó ní ẹ̀sìn. Nígbà wọn wí yìí, well, mufti orí wí ńgbà náà pé tó jẹ́jẹ́ kó wọ́n, àmọ́ nísìnyí ó yẹ kí mufti ó jáde àti gbogbo àwọn tí wọ́n bá súnmọ́ wọn pé Wàsíù Oníhùn ó ti di kèfèrí, ó ti kú ọmọ ẹ̀sìn wa, torí wípé èyí ń ṣe Chrislam. Ẹ mọ̀ bí ẹni tó mú ìlú Ọlọ́run fún ni mo kà á kún an insult to the entire Muslims. Ó wí ni pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀mọ tí wọ́n ń pè ní bona fide, bó ti wí nífa bona fide, very ẹ̀tọ́ ẹ̀tọ́ di ikú, very strong, very strong member. Àwọn tí ṣe pé bí wọn ò bá rí wa nǹkan ṣe nísẹ̀lẹ̀, yóò tún wá lọ mọ́sálásí jímọ̀, ìmọ̀ọ́mù tó tún máa wá ṣàdúrà fún léyìn, yóò tún wá lọ yídì, wọ́n fún léyìn láyè ní yídì. Àbọ́sà láti tọ́ dálẹ̀ báwọn àfáà tí ń bẹ̀ ń bẹ̀ tí wọ́n bá ṣe àwọn tó bí ní ganu sí abájọ ewu bó ti wọ àwọn àfáà lérí kìíní iṣẹ́, ó wọ̀ wọ́n nínú àwọn ẹran wọ̀nyí pé ta làwọn eléyìí. Ìtò ń wí gbọ́nà ṣẹ̀ṣẹ̀ ń yé èèyàn ni pé èmi è sara yín, ara yín ló kú, ilé ìyá àwọn tọ́jára yín lọ́yẹ kẹ́ ẹ lọ, kí lè wá wá yìí. Èsì ìjọ náà lọ́sẹ̀ṣẹ̀ wá gbé jáde pé bona fide Celestial Church goer lóyún. Àgbẹ̀ mufti èmi ọ̀jáde sọ ní eléyìí kí n wà pàtíkùlà báyìí rí, kí mufti ó jìnà sí eléyìí. Òun nìkan kọ́, àti gbogbo àwọn àfáà tí ń bá ń gbélé yìí sí. This is an insult on Islam and the entire Muslim race. Bẹ́ẹ̀ni. Subhanallah. Ní Muhammadu yóò bá a sì sọ ẹ̀sìn Ọlọ́run, a sì sọ ọ́ di yẹpẹrẹ. Eléyìí náà bọ́ bá tó yá bọ́yá múra mọ́kà ọdún yìí nìsín, tó tún máa lè kọrin níjọ́ Àràfá. Àwọn onísúnmọ̀ àmà ní súnmọ̀ káfàrú ẹ kí gbogbo mùsùlùmí ó fi hàn pé èyí sara wa, àwọn ti dìnẹ́ǹsì wa yìí, àwa náà dìnẹ́ǹsì wọn náà. Ó ní kò sí gbogbo bí ẹ̀sìn èyí tó attract nínú lòun wá Ọlọ́run sí àá nsọ́sà níjọ wọn tiẹ̀, níjọ wọn oyè kan tí wọ́n fún, oyè kan tí wọ́n fún, oyè kan tí wọ́n fún, ọjáde tó lọ́sọ mọ́jú tẹ́ mọ̀ pé ló sàlélẹ́ yìí. Ọ̀kan kìíní kan àyùbá tó ń tẹ̀ padà léwu, ó lóun padà, ó ní òun ní kírísítẹ́nì ni òun náà ti kú, eléyìí náà ti kú òun ẹ̀sìn. Èyí tó attract wa ń bẹ̀ ni pé Ó láwọn tí wọ́n ń follow rẹ̀ nínú mùsùlùmí tó fi dá àsàlátù lẹ̀ táwọn èèyàn fi kó sínú àsàlátù ni. Nítorí yẹni wípé fún gbogbo àwọn tí ń jẹ́ member àsàlátù ní inú kan, wọ́n ṣe public announcement: àkú onú àsàlátù rẹ̀ àbá lé ọ, ọ̀kan ní méjì ni. Òun ló ní owó wọn sì wá, wọ́n ganu ní, wọ́n ganu síbẹ̀ ní. Allahu Akbar. Àmọ́ ẹgbẹ́ ntọ́lọ́run sọ fún àwọn mùsùlùmí: innal ladhina kafaru min ahlil kitabi wal mushrikin fi nari jahannam. Ọlọ́run ló wí, ẹni ọba ti ya kèfèrí àtẹlẹ́bọ, Ọlọ́run ni wọ́n wọ̀ náà. Mùsùlùmí ò gbọ́dọ̀ dáùtù wípé kèfèrí ọ̀wọ̀ náà. Mùsùlùmí tẹ́ ẹ bá rí tí ń sọ arọ gbogbo àwọn alásàlátù, ẹ dákun, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní kẹ́ ẹ máa rí wa wù bá ti ń wí yìí, ẹ bá wa jẹ́ kékeré yìí ọdọ́dọ̀ wọn, pàápàá jùlọ àwọn àfáà kan tí wọ́n súnmọ́ wá sí yìí. Ó yẹ kí wọ́n jáde. Mufti, à ń retí kí mufti ó jáde kó sọ̀rọ̀ lórí rẹ̀, torí ó jáde, ó ní bona fide Celestial Church ló mẹ́gbọ́ àlòun. Ẹ wà pé kí ni kí lọ́ba mufti pọ̀ pẹ̀lú rẹ̀? Bẹ́ẹ̀ ni nǹkan tó ti ṣáájú, mo sì agree pẹ̀lú mufti nígbà tí àwọn èèyàn ní nígbà tó ẹni kó apologize tó lóun ọ̀ apologize, kí ló dé tí mufti fi dúró tí ò fi kú òun bẹ́ẹ̀? Mufti wa níbẹ̀ ni ọwọ́ amútàn kan wá pé ẹnìkan kò máa wá mọ́sálásí dáadáa, ìyá wọn wá kú, àwọn jàmáà wa ní rárá, àwọn ò ní kírun sí la. Nígbà wá padà yá, nígbà tí wọn wá kírun sí la, àwọn chọ́ọ̀chì kan wá kírun lọ́sọ gbogbo family wọn di Kírísítẹ́nì, torí etí mufti lóhùn protect níjọ́ náà, iná lòún jáde lọ́wọ́ aṣọ ìpè bona fide Celestial Church member lóhùn. Bóyá mufti ọ̀mí lẹ́yìn tẹ́lẹ̀ ní gbogbo kálukú ò ti mọ̀. Nípa àwọn arètí ní ìsinmi wípé yajib lil mufti an yaqula ana bari'un mink. Nípa àrètí ní ìsinmi pé tọ́ mufti ó ní ọ̀ church member ní ọ́ èyí màtẹ́lẹ̀ ní òun kálukú ọmọ lọ́nlọ́ rẹ̀. Wasalam. Islam ò ní ká mọ́ ní ọ̀rẹ́ Christian, ẹni pé bọ́ bá kàrọ̀ ẹ̀sìn lẹ́kùn dínú ẹwọ́n tí sultani ṣe rí bàbá lọ́hùn lọ́lọ́wọ́ ọmọ nǹkan lọ́hùn wí àti ká wí ní tó fi rán ní Muhammad àti ká wí bó ti wí. Ulaika hum sharrul bariyya. Ọlọ́run ní àwọn bẹ́ẹ̀ bá káwọn èèyàn jẹ́ àwọn èèyàn búdà, àwọn alladhina kafaru wal mushrikin, méjèèjì ló wá papọ̀ ń ṣẹbọ. Ó tún wá jáde bona fide. Ọ̀rọ̀ yẹn lágbá. Òun wá ṣe bona fide lásán, òun tún kọ́ church. Ẹni ọkọ̀ church ni tí ń ní pé mo ní church tèmi náà ń lọ. Ọ̀rọ̀ yóò dùn wá o. Kẹgbẹ̀rún wà sí òkú onú Islam kò dùn wá. Ẹni wípé ọwọ́ kí ló ti ní ṣe fún wa tẹ́lẹ̀, kí ní ṣe ní Islam tẹ́lẹ̀? Ó yẹ ká lè sọ fún wọn pé àà, ẹ má jẹ́ á bá ọ̀rẹ́ débi ẹ̀sìn. Lakum dinukum waliya din.